Ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Ẹ farabalẹ̀ fún dáadáa fídíò tó ń ṣó lẹ́gbẹ̀ẹ́ wa, a sì máa play fún ẹ wò inú fídíò tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ wa. Ẹ wò ó, Aláàfin àti Ọ̀ọ̀ni Ifẹ̀, ibi tó ti pàdé. Ẹ wo nígbà tí Ọ̀ọ̀ni Ifẹ̀ sọ̀rọ̀ tán, tó gbé mic fún bàbá wa Aláàfin. Kí ni ẹ wo nǹkan táláàfin ṣe sí mic ọ̀hún náà? Gbogbo ẹ̀ lẹ́ máa náfààní láti jẹ̀gbádùn lẹ́kùnrẹ́rẹ́ lórí ìkànnì wa. Bẹ́ẹ̀ náà ni Ààrẹ Almoruf tó jáde tọ́tọ́ tún pẹ́ẹ́pẹ́rẹ́ àṣírí. Ẹ wá àṣírí wo ni Ààrẹ Almoruf tí gbogbo ẹ̀ lẹ́ máa náfààní láti jẹ̀gbádùn lẹ́kùnrẹ́rẹ́ lórí ìkànnì wa lè ní. Tó bá ìgbà àkọ́kọ́ rèé tẹ̀dá mọ̀kọ́ni, ẹ bá wa subscribe, kẹ́ like, comment, kẹ́ share, lè máa jẹ́ àǹfààní content yìí ní ìgbàkúgbà lórí òkè tó bá fi lè tẹ̀lé màá fi ṣọgbọ́n. Ìmọ̀ àti òye gẹ́gẹ́ mo sọ pé fídíò wà lẹ̀ tá máa play fún yàtọ̀ pọ̀lọpọ̀ evidence ta kó wá. Ẹ wò ó, fídíò náà rèé, ẹ̀ka ṣùgbọ́n abẹ́ ń kó.
Chair monarchs of the day. Thank you very much. Kábíyèsí.
Ó wá mi látàárọ̀.
Dúpẹ́ ọba àkọ́kọ́ ọdún sẹ́yìn náà
Ní party.
Fairly and done as chairman and chair monarchs of the day. Thank you very much. Kábíyèsí.
Ó wá mi látàárọ̀.
Gbogbo orí adé ló wà níbí ilé, orí adé ọ̀rẹ́ orí pátá lórí ẹ̀kọ́ ìdílé.
Ọ̀pọ̀ tọ̀ṣẹ̀ lójú máa kú.
Ẹ̀nà orí tó mo fẹ́ ṣe nìyẹn.
Mo kí gbogbo àwọn senator, honourables àti àwọn ọ̀tọ̀kùlú tó wà níbí ilé.
I don see am sef.
Mo kí gbogbo àwa Yorùbá tí a wà nílé, àkó oríire ọ̀rẹ́ náà báyìí láti bára ṣe nínú ọ̀rẹ́ láti wá sí ilé. Bàbá wa, ọ̀rẹ́ wa, ẹ̀gbọ́n wa.
Ṣe rí ngbà míì tíyàn bá ń wo gbogbo àwọn ọmọ Yorùbá tó ń sọ̀rọ̀, téèyàn ò bá dá wọn lóhùn, á dàbẹ̀ pé yóò fẹ́ dá wọn lóhùn. But mo ti wo àwọn kan tí ò yẹ kéèyàn máa dá lóhùn. Irú ọmọ ẹlẹ́nu pẹlẹbẹ kékeré obìnrin yẹn tó ń bú mi, gbogbo ọ̀rọ̀ tó ń bá sọ kó fi mí díwọ̀n bàbá ẹ̀, torí mo mọ̀ pé bó ṣe wà yẹn, kò lè ju second born mi lọ àbí third born mi gan kọjọ jẹ́gbẹ́ dẹ́. Ìgbìyànjú TV wọ́n ló ń lérí oògùn online sí mi. Nǹkan tágbára ẹ̀ bá ká ó ní kò dánwò o. Ààrẹ Àgbàrúfò ń lé mi ń báyọ̀ fògùn ṣeré o, bọ́ tó bá lọ dán mi wò, ó máa jẹ́ tán o. Wọ́n ní ṣé ọmọ Oǹdó ni ẹ́? Ṣe rí nǹkan tí mi ṣe fẹ́ sọ̀rọ̀ nípa ọmọ Oǹdó àbí Èkìtì púpọ̀? Èèyàn kan péré ni ò fẹ́ kí n máa sọ̀rọ̀ ńbẹ̀, ó dẹ̀ ní bàbá Èkìtì. Wàláì, tí ò bá sí pé bàbá Èkìtì tó wà láàrin scenario yìí ni, torí tí n bá sọ̀rọ̀ sóńdó, máa kó gbogbo ọmọ Oǹdó pọ̀ ni, torí ó dàbí ẹni tó bá sọ̀rọ̀ sọ́yọ́ ń sìn, ó kó gbogbo ọmọ Ọ̀yọ́ pọ̀ ni, bọ̀ máa dákẹ́. Bọ̀ nǹkan tí mo fẹ́ kó yé gbogbo yín ni pé kí ló dé tó yẹ pé most yín ẹ gbèjà ọba àlù yín? Kí ni ẹ sì ń yà mí lẹ́nu? Ẹ mú Aláàfin, ẹ fi ń ta yín. Ẹ brother mi Saheed Ire, mo gbọ́rọ̀ ẹ o, mi ní bú ẹ o, ò ṣẹ̀ṣẹ̀ máa bú mi ná, ó ti yé mi ní bú ẹ. Lóòótọ́ lóòótọ́, ọ̀rọ̀ tó sọ da lórí nǹkan tí Yáyá Gàmbàrí sọ, bọ̀ Saheed Ire, ìwọ gan ti bú Aláàfin darí. Ó máa bú Aláàfin tí kò máa ń ṣe kékeré, ó máa bú àbáyé tí ó máa ń ṣe pé bóyá èèyàn ń fọ̀rọ̀ ta yín tó ti yé. Ó bú Aláàfin débi yí pé ọ̀rọ̀ tó ń sọ sí Aláàfin gan kò tí ì tó ìdajì ọ̀rọ̀ tí Yáyá Gàmbàrí ń sọ. So ń gbà míì tá a bá ti fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ ronú nǹkan táwa gan ti dánwò ká tó máa sọ̀rọ̀. Mo gbọ́ ọ̀rọ̀ yẹn, mo ní àà, Saheed Ire òun correct Yáyá Gàmbàrí. Ẹ brother mi, mi ò ní bú ẹ o gẹ́gẹ́ bí mo sọ, but brother mi, sórí ká tó correct èèyàn, tó bá yẹ pé o fẹ́ jà fún orílẹ̀-èdè ọmọ Yorùbá, o ò ní fi gbá kan kó fi gbọ̀ kan, o ò dẹ̀ ní bù kan. Mo fẹ́ kí Saheed gbọ́ kínní yìí o. Ẹ brother mi, àjọ wà ní Yorùbá Nation ní despite kò ti bú mi rí, but ọ̀rọ̀ tó sọ, brother mi, Ẹ jẹ́ a máa reframe, ẹ jẹ́ ká máa wo ọjọ́ iwájú pé ọ̀rọ̀ tá a bá sọ yìí, ṣé kò ní padà ṣẹlẹ̀? But remember pé wọ́n gangan ó wà lára ẹni tó sọ, ó sọ òkú sí Aláàfin kan tí kò ṣe kékeré. Yahya Gàmbàrí wá sọ̀rọ̀. Àwa la fa wàhálà, àwa la fún ọmọ Gàmbàrí lọ́rọ̀ láti sọ. Tí ò bá sí Yahya Gàmbàrí tó yẹ pé òun àti àbílẹ̀ kẹta mi lẹ́gbẹ́, kírù yẹn náà máa lanu kó máa bú Ọ̀ọ̀ni. Èmi ò ever support anybody tó ń bú Ọ̀ọ̀ni, but nǹkan tó ń bí mi nínú ni pé kí ló dé táwọn ọmọ Ilé Ifẹ̀ ń jáde tẹ̀yìn ń bú Aláàfin, but ẹ ẹ fẹ́ ká wá retaliate pẹ̀lú yín, ẹ ẹ fẹ́ ká reply ọ̀rọ̀ yín, ẹ fẹ́ kí àwọn ọmọ Ọ̀yọ́ keep quiet. Kò possible, kò possible. But wọ́n ní wọ ìgbìyànjú wọn ló ń lérí o ti tún gbé show mi. Ìgbìyànjú yẹn sọ ọkọ fún ẹ. Èmi Mọ̀rúfù ọmọ Yẹ̀kínì, mi ní nǹkan kan láti lose. Ṣorélè tí mo ṣe fún ẹ kékeré ni. Sọmọ Ilé Ifẹ̀ ni ẹ, tó bá jọmọ Ilé Ifẹ̀ ni ẹ gan ni, ó yẹ kó fi ọpọlọ sí. Number one, mi wàá bá ẹ, mo ṣe show lórí ìlú mi, kò sí tó kàn yálà yẹ anybody yín. Mò ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìlú tèmi ni. Ìtò dùn mí ni pé ọ̀pọ̀lọpọ̀ yín, none of you would stand up láti gbìjà ọba ìlú yín. Mi ò rí yín kẹ́ post ọba ìlú yín rí. Mi ò rí yín kẹ́ post ọba ìlú yín rí. Ẹ̀rọ mi, ọmọ Ẹ̀gbá a máa bú Ìbàdàn, a máa bú Ọ̀yọ́, kò post ọba ìlú ẹ o. Ẹ̀rí mi, ọmọ Oǹdó a máa bú Aláàfin, kò ní bú ọba ìlú ẹ, kò post ọba ìlú ẹ sọ online ni. Ẹ̀ẹ́dẹ̀ rí mi, àjọmọ ọmọ Ìbàdàn a máa bú Aláàfin, kò bú ọba ìlú títí ẹ o. Ẹ̀ẹ́dẹ̀ ẹ̀rọ ọmọ Ọ̀yọ́ mi náà, òun náà máa lọ bú aráàlú mi, ẹ̀ẹ́dẹ̀ bú ọba ìlú yín. Kí ló dé? Kò lè work bẹ́ẹ̀, kò lè work bẹ́ẹ̀. Ṣe rí èmi fúnra mi gẹ́gẹ́ bí mo ṣe sọ sórí ìwọ tó bá fẹ́ bú mi online, make sure pé òfin kìíní yẹn jẹun o ní 100% pé òòrówó ń bẹ̀ o. Mo kàn ń wo gbogbo wọn ni. Mo gbọ́ táwọn ìkòkò náà ti ń bọ́, ó ti fọ́n síta, òun náà ti ń sọ̀rọ̀ bọ́ sórí ológun dúdú, ológun dúdú. Èmi àti ẹ̀ṣẹ̀ mú nǹkan lẹ̀ ni. Èmi ò ní bẹ́ẹ̀ anybody ń lérí ògùn ọ̀tẹ́ bá lọ ń fojú pé wà ń lu òyìnbó, tẹ́ bá lọ fi ń wò mí, ẹ̀ ń tọ́ra yín jẹ ni o. Ẹ jẹ́ arọra máa búra wa jẹ́jẹ́ o. Ẹ má fọ̀rọ̀ mò ń lérí ògùn sí o. Ìdómògún lèmi tẹ́ ń wò yìí, ọmọ Akínlàjà ni mí o. Tó bá lọ ń fojú pé wà nílùú òyìnbó, ẹ kò sí nǹkan kan tó máa ṣe. Ah ah, má tẹ̀sùn, ẹ fẹ́ tẹ́ nìyẹn o. Ẹ ọmọ ajagun ńlá làwa lọ́yọ̀ọ́ lé o. Tó o bá dán wò wá dán tán. Mi ò ní ever sà sí anybody, mi ò ní ever gbé owó oògùn sí kankan nu yín. Bọ̀ yìí tó bá dán wò pẹ̀lú mi, àà, ó máa bá ń bẹ̀ o. Èmi ò ní nǹkan kan o, bọ̀ dán wò ló bí yọ ọ̀kẹ́rẹ́. Ó ti yé. Ìgbìyànjú advice tí máa fún ẹ ni pé mo rí pé ó ti tún gbé picture mi tí mo ti wọ kíní, tí mo dé fìlà. Advice tí máa fún ẹ, mo fún ẹ ní àìní sí ọ̀la. Tó o bá yọ, ṣé o fẹ́ gbọ́? Ń wérò àwa ń ṣiṣẹ́ ẹ̀, ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ làwa. Ọba tí yá sì máa múra, mo tún lọ ṣiṣẹ́, mo lọ pa dọ́là mi. But you sit right there without me offending you. But nǹkan tí mo fẹ́ kẹ́yìn fans mi mọ̀, àti wọ́n tó bá ń bú mi lábẹ́lẹ̀, àti wọ́n tó bá ń lọ sí under kínní mi tó wá ń fún mi ní fẹ́ message ìkan ló ń jim jim obìnrin kan, olórí burúkú ni gbogbo yín. Èyí tó wá ń dùn mí jù ni pé mo wá rà àwọn ọmọ Ìbàdàn tó wá attack ọ̀rọ̀ Aláàfin. Àà, wọ́n ti brainwash ẹ̀yin náà sí bàbá yín. Àwọn tó jẹ́ ojúlówó ọmọ Ìbàdàn ní ẹ̀fà sọ pé Aláàfin òun ṣe bàbá wọn. Wàláì, mo sọ fún yín pé ẹ fọ̀rọ̀ orúkọ lẹ̀, ẹ fọ̀rọ̀ ọ̀wọ́ adé lẹ̀, ẹ fi ọ̀rọ̀ bàbá mi Rashidi Ládọjà ẹ fi sílẹ̀. Olúbàdàn ìsolúbàdàn, Aláàfin ìsàláàfin, ẹ ẹ ẹ Ọọ̀ni ìrìṣà abọ́rẹ̀ Ilé-Ifẹ̀, ìṣà abọ́rẹ̀ Ilé-Ifẹ̀. Àwa máa continue. When you stop, we stop. When you continue, we continue. Bàbá yìí ń ṣe ẹni tí èèyàn lè rí fín. Bí wọn ṣe lè rí Aláàfin fín náà lè rí Ọ̀ọ̀ni fín o, ní ò lè rí Òṣòmọ̀wé fín o, wọn ò lè rí ọba Olúbàdàn fín, wọn ò lè rí Aláké fín, wọn ò lè rí Àwùjalẹ̀ fín, wọn ò lè rí Olúwo fín, bẹ́ẹ̀ la lè rí Elékòó of Èkó fín. But in as much tẹ́yìn kan bá ti gbé agbára tẹ wò ó pé ẹ ọ̀nà tẹ́ lè fi generate owó ni pé kẹ́ ẹ bọ́ sí online. Ẹ rí i pé mo ti keep quiet, èmi ò sọ̀rọ̀ láti gbà yẹn, mo kàn wí pé kí n dákẹ́. But mo rí i pé you guys continue láti máa wá fún Aláàfin. Kí la Aláàfin ṣe fún yín? Ẹ wá rí gbogbo ẹ̀yin tẹ́ wá ń dìtẹ̀ Aláàfin, gbogbo jọ́kíjọ́ wọn ní máa ń ṣépè bọ̀ máa ṣe lè gbogbo jọ́kíjọ́ tọmọ yín bá ti rí oore gbà, wọ́n máa dìtẹ̀ ọmọ yín tó máa fi kúrò lórí ẹ̀ ni. Ẹ bá mi ṣàṣẹ tó bá mọ̀ pé inú ẹ dùn.
Torí oríire ọmọ ọmọ ní ọmọ ni Aláàfin jẹ́ bọ̀, bàbá ló jẹ́ fún wa lẹ́ni, torí irú àwa yìí àjùlọ, irú àwa yìí à ń ṣẹgbẹ́ Ọ̀ní gangan, à ń ṣẹgbẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba yẹn, but wọ́n ti di bàbá wa. Irú Olúwo ń ṣe ẹgbẹ́ lèmi àti ẹ̀ bọ̀, bàbá ló jẹ́ fún mi. Kò sí nǹkan mo Olúwo tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́, ó ti sọ àwọn ọ̀rọ̀ oríṣiríṣi tá a rí pọ̀. Kò sí nǹkan kan tó wà nù pé kí ọmọ Yorùbá ká fara wa papọ̀ bọ̀. Ẹ lè wá expect pé ẹ máa máa bú Aláàfin, ẹ dẹ̀ bí nípa àwọn ọmọ Ọ̀yọ́ máa tú, a máa dákẹ́. Ṣe wá fẹ́ gbọ́? Last but not the least, ẹ continue. Àwa náà wá tú wọn lẹ̀. À ṣe mọ̀ pé àwọn ọmọ tó wà ń lu òkè wọn lójútì, àwa lójútì, à ń fọpọ́ lọ pé a dàgbà. Àwọn ọmọ wa tó wà ń ta wọn lójútì. Àwọn kan ní gbogbo ọ̀rọ̀ kọ́ là ń sọ. Àwọn àbúrò mi pé bẹ́ẹ̀ ni bọ́sẹ̀ fẹ́ gbọ́. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, tẹ́ ẹ bá dákẹ́, tẹ́ ẹ jẹ́ kí àwọn ọmọ Ilé Ifẹ̀ máa fi yín pa, wọ́n kàn máa ba orúkọ Ọ̀yọ́, máa tẹ Ọ̀yọ́ yẹn, máa tẹ̀ rí. Ẹ ní gbọ́ nípa orúkọ Ọ̀yọ́ mọ́. Ọ̀yọ́ ò dẹ̀ lè tẹ̀rí láyé àti láyé sábàdà. Orúkọ tó lágbára, tó lámìlaka ni orúkọ tẹ́nìkan kò lè sọ pé àà kò sí ìlú náà nílé orílẹ̀-èdè ayé yìí. Ọ̀yọ́ Empire, Ọ̀yọ́ Empire. Ẹ máa wá sọ wọn lọ́yọ̀ọ́ ti kú. Ilé Ifẹ̀ náà ti kú tipẹ́. Number 4 Ilé Ifẹ̀ la wà. Fẹ́yìn tẹ́ ẹ bá mọ̀ lẹ́nìí, Ilé Ifẹ̀ ti kú tipẹ́tipẹ́. Àwọn ìlú tí mo lè ní òkú ní irú Èkó, Lagos òkú. Bí Lagos ṣe wà láti ilẹ̀ ló ṣe wà yẹn. Àwọn ìlú Yorùbá kan wà tó ti kú. Ìbàdàn gangan ń ṣèbàdàn àkọ́kọ́. Ẹ lọ bá àwọn tó mọ ìtàn kó sọ fún yín.
Ọ̀yọ́ tí a wà lọ́yọ̀ọ́ lé, ó ní olúùlú fún gbogbo ilẹ̀ Yorùbá nínú agbára. Ọ̀rànyàn ló dá Ọ̀yọ́ lélẹ̀ ní Aláàfin kínní. Nígbà tí ó bẹ̀rẹ̀ ìjọba rẹ̀, kò sí àríyànjiyàn ń bẹ pé ìkan nínú àwọn ọmọ Oòduà, ọ̀kan bí l'Odùduwà bí, ọ̀kan bí bí ọmọ méje. Ìkan ọmọ méje tí ọ̀kan bí bí ní Ọ̀rànyàn. Ọ̀rànyàn lọ́lọ́run wá gbé ọlá fún torípé ó já kíkanjú ọmọ ọba, ó já kíkanjú èèyàn. Gẹ́gẹ́ bí ìwà ti sọ, òun ló dá gbogbo agbègbè tó yẹ pé ó gbòòrò jù tí ẹni tó jẹ́yàn dúdú ní gbogbo àgbáyé nínú ìtàn láti ìgbà tí wà ti ṣẹ̀ títí ṣe tó tí ì dálẹ̀. Agbára àti ọgbọ́n àti jagunjagun, ogun jíjà ló fi dá ibi tá à ń pè ní Ọ̀yọ́ Empire lẹ̀. Nígbà tó dálẹ̀, àwọn tó àlá tó dé agbára lé lórí: Ifẹ̀, Ìjẹ̀bú, Oǹdó, Sábẹ́, Ìjẹ̀ṣà, Òwu. Agbára rẹ̀ tún kù ní gbogbo agbègbè yìí, ó tún lọ dé Republic of tó ń di Republic of Benin sí àti Togoland. Gbogbo ẹ̀ tá a bá wò nínú, tá a bá ṣe ìmọ̀ tá à ń pè ní geography, àwọn ibi tó kó síbẹ̀ tá à ń pè ní longitude tí àwọn èèbó ṣe láti mọ bí agbègbè tó wà ní longitude ní degree 5 àti degree 9 ní north, latitude 3.5 àti 5.5 àti 3, ibi tó jẹ́ ìka ibi tó gbòòrò jù tí kò tíì sí ẹnìkankan nínú aláwọ̀ dúdú tó ti darí ẹ̀ lò. Ńgbà tó dálẹ̀, Ọlọ́run fún lágbára, ó dá ètò ogun jíjà lẹ̀. Yorùbá ti ronú púpọ̀ jù pé tí èèyàn bá fẹ́ jẹ́ kí ìlọsíwájú, ìdàgbàsókè kó wà ní gbogbo omi tí ọmọ ènìyàn ta ẹ̀dá bá gbé ń náwó sí, ó láti ní inú ilé láti tòrò, táwọn òyìnbó ń pè ní internal security. Ó sì láti ní nǹkan tó máa dáàbò bo gbogbo àwọn èèyàn rẹ̀ àti dúkìá rẹ̀ tẹ̀wọ̀n rẹ̀ fún àwọn tó bá yẹ kó fẹ́ máa dà á láàmú, tẹ́ ń pè ní external aggression. Òun fún ara rẹ̀, ó ní àwọn jagunjagun tá à ń pè ní sójà bíi 250, 150 tó ní. Na Ọ̀yọ́ wá tún tẹ̀síwájú nígbà tí wọ́n bẹ̀rẹ̀ nínú ìtàn wọn. Wọ́n tún wá ní ibi tí a gbé ń porin orin, irin tí wọ́n ń pò yìí, ó jẹ́ kí wọ́n lè ṣe nǹkan ogun tó máa jà, ọrùn àtọfà, ọ̀kọ̀ àti ìbọn tiwa tí wọ́n sì ń ṣe ọ̀tá tá à ń pè ní àhàyá. Wọ́n tún wá tẹ̀síwájú, wọ́n ṣe àwọn nǹkan láti irin tí wọ́n ń pò yìí, wọ́n ṣe ọkọ́, àdá àti oríṣiríṣi tí wọ́n máa fi roko. Wọ́n wá mọ̀ pé Téèyàn ọba yó wọn, tí ebi bá kúrò nù ìṣẹ́ ìṣẹ́bùṣe, wọ́n wá ń gbé nǹkan ọ̀gbìn bí iṣu, àgbàdo, èrè, ẹ̀fọ́. Wọ́n ń ṣe oúnjẹ fún gbogbo àwọn èèyàn tó wà ní agbègbè wọn tó pọ̀. Wọ́n sì tún ń tàsíwájú. Òkìkí rẹ̀ wá ń kàn káàkiri. Wọ́n á tún dọ́gbọ́n pé ọdún kẹtakẹta ní láti máa lọ jagun, nítorí pé kí wọ́n lè fi pé agbára ń bẹ. Tí wọ́n bá ń jagun yìí káàkiri, yóò máa mú ẹ̀rù bà àwọn tó wà ní agbègbè yòókù láti má máa lè dẹ́rù bà wọ́n. Wọ́n á sì lè jẹ́ kí àwọn tí ó wà nílé fọkànbalẹ̀ pé ìrọ̀rùn àtàlàáfíà wà. Ọ̀rànyàn ló wá tẹ ìlú tó jẹ́ pé ó gbé tó wá fún Yorùbá tá a mọ̀ nísìnyí lógo, ló dá Yorùbá tá à ń sọ́lẹ̀. Gbogbo àwọn yòókù ń pèdè wọn tán máa kí Ẹ̀gbá ń ṣèdè Ẹ̀gbá mọ́gbà dání. Wọn ò gbà pé àwọn jẹ́ Yorùbá kó tó di ìgbà tí ó di ọdún tá à ń pè ní first half of 19th century, tí wọ́n gbà pé èdè yẹn lè ṣe bí Yorùbá tá à ń sọ bó ṣe bẹ̀rẹ̀. Ọ̀yọ́ ni Yorùbá tá à ń sọ tí wàá bẹ̀rẹ̀, tó wá kó gbogbo ibi tí ọmọ Oòduà lẹ́ka sí, tó kó wọn papọ̀. Tá bá dákọ̀ Yorùbá, à ń dákọ̀ Ọ̀yọ́. Tá bá ń dákọ̀ Ọ̀yọ́, à ń dákọ̀ Yorùbá, torí èdè tí Ọ̀rànyàn àtàwọn ọba tó jẹ Àjàká, sọrí Ṣàngó, gbogbo wọn, èdè tí wọ́n wá fi lẹ̀ ní wàá gbà káàkiri. Ariwo ẹ̀ Gẹ̀ẹ́sì tá à ń fọ̀ nísìnyí, àwọn Anglo-Saxon lónìí. Ẹ̀yàn mọ̀ pé tí wọ́n bá lọ sí ìlú Glasgow ní Scotland, wọ́n lédè tiwọn. Tí wọ́n bá lọ sí Ireland ní Dublin, wọ́n lédè tiwọn. Èdè Gẹ̀ẹ́sì náà fọ̀ gbọ́ yàtọ̀, bí wọ́n ti ń pè òde wọn ó yàtọ̀, ohun tí wọ́n fi ń fọ̀ ó yàtọ̀ bẹ́ẹ̀ báyìí. Ṣùgbọ́n wá ní United Kingdom, gbogbo wọn wá wà. Scottish ní parliament ẹ̀ mọ̀, ó ní ìjọba tiẹ̀. Bẹ́ẹ̀ náà nílẹ̀ Yorùbá tí a ní kinní ìtẹ́ ń pè Yorùbá.